Welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, share this program, and give us super thanks. God bless you. Ẹ̀yin èèyàn mi, ojúmọ́ ire, ojúmọ́ ire, ojúmọ́ ire. Ẹ sọ pé iṣẹ́ ẹ̀rí mi lánàá. Ah, ayọ̀ abara tíntín. Ẹ wò bá a ṣe ń ṣe ìkómọ ń bí là ń ṣe gender review ń bẹ́ yẹn. Ah, ó lágbára. I could not even, I don't even want any distraction. Èmi gan sọra mi di silent watcher lánàá ni. Tá a kàn ń wò from here to here, wà tún já padà sí Instagram, wà tún já lọ Facebook. Ah, ọjọ́ ayọ̀ lọ́jọ́ àná yẹn jẹ́. It was so beautiful. It was so beautiful. I am so happy. Like, congratulations to Dorcas Adeyinka. God bless you. God bless the newborn baby. God bless all of you. God bless Priscilla and Chuma too. God bless your unborn child. God bless everybody that was present. Àtiwọ́ tó wà physical díẹ̀ o, àtiwọ́ tó lè wá o. God bless every one of you. Àwọn ọmọ aláyọ̀, ọmọ ológo làwọn ọmọ yẹn máa jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. A ní gbọ́ ibi lórí wọn. A ti mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wọn, a ní mọ́gbẹ̀yìn wọn pẹ̀lú ògo Ọlọ́run. Ayọ̀ ire la máa máa bá wọn ṣe pẹ̀lú ògo Ọlọ́run. I am so happy that yesterday, mo sọ fún yín, our speaker gan silent watcher ni wá. A kàn ń lọ from block to block to block to block, so I just enjoying. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ̀ ń sunkún sábọ̀? I think at this point now, let me just chip this teeny, teeny, tiny thing in. At this point, we all know that Dorcas is pregnant. Wọ́n ti prove a billion times, but bẹ́ẹ̀ ṣe wà yẹn, màlúù ní ẹ̀ ń gbọ́n kankan. Ọmọ ẹran ní. As you can see her yesterday, ẹ ṣáà rí bó ṣe rí. Ẹ ti rí olóyún nìyẹn, you will see, wàá rí ní ṣá. Èmi mọ̀ pé olóyún, but ẹ̀yin lẹ fẹ́ gbà. Àbí o, Mr. Daniel, good morning. Ẹ̀yin lẹ fẹ́ gbà, but we thank God. I was so happy yesterday. I could not even, I dedicated, ṣe mọ̀ pé mo ti sọ ǹjẹ̀ta. Mo ní màá dedicate àná yẹn fún newborn baby yẹn. And when I saw Priscilla's own, I just zero my mind. I'm like, I'm not doing any show. Let us leave it for the new babies. I mean, it's just so beautiful. God bless the parents. God bless everybody that stood by them, that supports in any little way. God bless all of you. Thank you so much. God bless you. So moving on. Ṣé rí ọ̀rọ̀ Mohbad yẹn? Ó yẹ kí n ti ṣe lánàá, but you know I've said it. I'm fine, I'm fine. TS, good morning. But àná yẹn a fi ilẹ̀ fún. So let us, mo máa ń sọ kíní kan pé mo fẹ́ kúrò lórí justice for Mohbad. Why? Because ẹ wo, ó ti sú mi. But at the same time, tó bá ti lè tẹnu bọ̀rọ̀ Mohbad, ó lè kúrò ń bẹ̀ mọ́. That is just it. Because things keep unfolding, things keep unfolding. One thing I want you to understand is that ṣé rí point àwa yìí, àti fi sentiment, wọ́n sọ pé sentiment la fi débi tá a dé. So I think it's better we stop using that sentiment, right? I think we should just use our head at this point. Bó bá ṣe wà lọ́kàn yín ni kẹ́ ṣe sọ. See, I'm not even fighting. I'm not even, but ẹ ṣáà jẹ́ kó rí gbogbo wa pé láàárọ̀ yìí. I'm going to be reading what is on social media. Kì í tí ẹ̀ ń ṣe mí gan, mo fẹ́ ṣe show pàṣẹ. And I want you guys to drop your own opinion. You understand that kind of thing? Wípé nǹkan tó bá ti wà lọ́kàn ẹ o, níbi tá a rẹ̀ dé ń sìn o, nípa justice for Mohbad o, it's better everybody drop their own opinion. But at the same time, let me say this before we start. I feel, in my own opinion, like VDM, àbí Aunty Kemi, whoever it is, àwọn tó ṣe gbọ̀rọ̀ mi jọ lẹ́rù lọ́rọ̀ justice for Mohbad, they are styling, or they have been styling, bullying. What's the name of this girl? Wunmi. Hello, Anna. Wọ́n máa ń style bully Wunmi. Kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé the update is not, ṣe mọ̀ pé tó bá fẹ́ sọ̀rọ̀ Naira Marley, they will use compassion to post or to talk about Naira Marley. And when it comes to the other side, they use aggression to talk about Bukky Jesse, Aunty Kemi, VDM, to talk about Wunmi in a negative light. Because wọ́n wá sọ kíní kan fún yín pé ní orí social media yìí, tá bá wo nǹkan from the left, a sì gbọ́dọ̀ wò from the right. Whoever you are supporting, that is the only way you can know what you're doing. If you look at all of them new for a long time, if you look at Wunmi, You will see that, okay, àwọn tí ò support Wunmi, wọ́n ń bully Wunmi. Tẹ́ bá tún wo the other side náà, àwọn tí ò support Baba Mohbad, wọ́n ń bully Baba Mohbad. So ọ̀rọ̀ yẹn ó ti pín sí méjì, and if all of them did not come together, ṣe ti understand is láti wá justice, ojú kan náà ṣe máa máa sákú lórí justice for Mohbad. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ṣe ti get it? And mo ń rí àwọn updates kan ká tó bẹ̀rẹ̀ nínú tó jẹ́ pé àwọn orin, I think I saw that from Amebo, àwọn orin tí VDM ti kọ, tí Naira Marley ti kọ with the lyrics is being brought back now. I don't know what you are trying to do there o. Àwọn orin tó ti kọ láyé ọjọ́, even I don't, most of them gone, I think way before I even met Mohbad. They are now bringing the lyrics into limelight, and those lyrics are a little bit disturbing, if you want to be frank. But at the same time, I feel like, and what? What are you trying to achieve? Wípé he has talked about putting somebody in 6 feet. He has talked about sending somebody in a box to his parents. He has talked about, this is a gang life. The same way bí Naira Marley ṣe kọrin, putting somebody in 6 feet, is the same way Olamide don sing that song. It's the same way Davido don sing that song. Gbogbo wọn is called a gang life. And that is not even an evidence for anything. The music happened way, way before he even met Mohbad. I think when he was still in UK. You understand? At this point, ẹ jọ̀ọ́, ẹ má jà lo sentiment. Ẹ má jà máa mú àtàmọ́ àtàmọ́. Àtàmọ́ àtàmọ́ ló jẹ́ ká dé ibi tá a dé. Let us focus. Ibi tá a wà, a mọ ibi tá a wà. Ibi tá a wà is still ibi tá a wà. Ibi tá a wà is we know for a fact, no be Marlian kpai Mohbad. That is a fact that we know. And even if you want to talk about the bullying, the bullying happened years before the kpai happened. And no be the bully kpai Mohbad. That is a fact. Kì í ṣe pé gbàtàn bully ẹ̀ ló kú. That is a fact. Kì í ṣe àwọn ló pa Mohbad. That is a fact. They are not there 24 hours, 78 hours, whatever hours, 2 minutes before he kpai. That is the fact. We are still on one place. Bringing his old music or his lifestyle into this, I don't. Ẹ̀yin lẹ máa ń jẹ́ kí fídíò ẹ̀ máa lọ rọ́rọ̀ sọ tó máa sọ pé òun á máa sọ̀rọ̀, àwọn èèyàn máa ṣe damage control. Ẹ̀yin lẹ ń fún ní ọ̀rọ̀ sọ. Because bringing Naira Marley's music, which was not even in the picture from the beginning, into this, what does it mean? Ẹ̀yin lẹ ń fún VDM lọ́rọ̀ sọ. Ẹ jẹ́ àwa ń bi tá a wà, ibi tá a wà gan àti ìrójútùú. We no go back, we no go front. Now you are bringing something that is totally unrelated to ikú tó pa Mohbad. Ẹ̀ ń gbé orin Naira Marley wá, orin tó ti kọ nígbà tó ti wà ní UK, kó tẹ̀ tó wá Nàìjíríà, kó tó bẹ̀rẹ̀ music career, way before you even met Mohbad. You are bringing, see, let me tell you one thing. The life here, okay, ká tẹ̀ tó pé orin la fẹ́ fi judge, àwa déwájú adájọ́, wọ́n wá gbé orin yẹn jáde, because now this is sentiment in its purest form. Wọ́n wá gbé orin yẹn jáde, ẹ wo orin tó kọ, ó ti kọrin pé òun máa gbéyàn sí 6 feet, ó ti kọrin pé òun máa ṣe kinní kan. Wọ́n á sọ pé ibo ló ti kọrin, year wo ló kọrin, way before you even know Mohbad ló ti kọrin yẹn. So I keep saying it and I will keep saying it. Yes, they bully that boy. And why? Mohbad fún ara ẹ̀ ló fi rẹ̀ fún yà jẹ. Why? Because ó mọ̀ pé ó ò lẹ́ni lẹ́yìn. I mean, before you say you do some things, you have to look for your own protection. Protection is number one. You want to leave the Marlian record label? This is a gang. And you don't get your own GANG too. Period. Merlin, I need money. No be help. I need money. You know, ṣé I understand nǹkan tí mo sọ? Ó fẹ́ kúrò nínú ẹgbẹ́ òkùnkùn kan.
Torí pé kí ni, whatever reason is best known to you. Ó fẹ́ lọ síbòmí. Ó mọ̀ pé èèyàn máa ń fi wèrè pọ́ọ̀tì wèrè ni. Èèyàn máa ń fi wèrè pọ́ọ̀tì wèrè. So àwọn nǹkan kan wà tó ṣẹlẹ̀ sí Mohbad. Mi ò mọ̀ nǹkan tí mo tún dúró lé lórí ni pé àwọn èèyàn kan ló tì í. Ibi tó rò pé òun ti máa feel safe. Àwọn yẹn ní other plan fún kó tó di pé wọ́n mú kúrò lọ́dọ̀ Marlian. And they know what is going to happen to him after they remove it from him from the Marlian. Wọ́n mọ̀ pé somehow ẹ máa gúnra yín ní dandan. And nǹkan tí mo tún feel ni pé kì í ṣe Mohbad náà ń bá jà o, Naira Marley náà ń bá jà o. And they know how to, wọ́n máa ṣe kọlọkọlọ kọlọkọlọ láti ṣe kí ni, láti eliminate ọmọ yìí. Wọ́n wá yí gbogbo ẹ̀ mọ́ Naira Marley lẹ́sẹ̀. Wọ́n wà successful. But ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣẹ́rí ilé ayé yìí, Ọlọ́run tóbi jẹ̀dá lọ. Ọlọ́run ọba ó tóbi jẹ̀dá lọ. You guys saying, mo rí àwọn update kan, was it not from Daniel? Not you, Mr. Daniel Michael, from Daniel bọ̀bọ̀ tó jẹ́ pé ìṣẹ́ ti bá múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu yẹn lórí Instagram, tó sọ pé yẹn they successfully brainwashed Nigeria. Let me tell you what brainwashed is. Ó dàbẹ̀ ni pé you are so dumb you don't even know what brainwashed is. We were brainwashed nígbà tí Mohbad kú. Yes, that is what they call brainwashed. Àwọn ọmọ Abá nígbà yẹn, wọ́n kàn kógi, wọ́n wá protest, wọ́n ní ta ló kú, wọ́n ní ọmọ Ìgbò kan tó ń ṣiṣẹ́ fọ̀gá ẹ̀, wọ́n ò tẹ̀ mìíràn tí Mohbad jẹ́. That is called brainwashed. Wọ́n ní ọ̀gá ẹ̀ wá pa torí pé ó fẹ́ kúrò lọ́dọ̀ ọ̀gá ẹ̀. Everything we know nípa ikú tó pa Mohbad, we did not know it. They told us, they brainwashed us, which is the whole different thing entirely. Ó dàbẹ̀ ni pé fóònù tí mo fi ń ṣe show ni another phone lélẹ̀. Nǹkan tó jẹ́ ká rí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ni nǹkan tó ń pè ní brainwash ni. Now that we are seeing the truth, tá a dẹ̀ mọ̀ pé number one, kì í ṣe pé gbà tán bully Mohbad yẹn ló kú. No, kì í ṣe pé àwọn yẹn ló pa Mohbad. No. Now we are waking up that so inú ilé ló tẹ àmọ́ from the beginning gan, we did not know that na in house e kpai for. We thought because of the video wey Gistlover dey post, na because of that, na wey they dey beat am up and down, na because of that na him kpai am. Àmọ́ pé inú ilé ló kú sí. We didn't know anything. With the message the wife dropped, that we feel like, ah, they've taken him away from me. What does that mean? What does that mean? They've taken him away from me. Oh, kiniko, kiniko, kini yẹn mean? It means àwọn kan ti pa fún mi. Ẹ ti sọ mí dopó. Èèyàn tí nọ́ọ̀sì gún lábẹ́rẹ́ nínú ilé tó ẹnu ẹ ló fi sọ pé ó dákú. Tẹ rush ẹ̀kẹ́ tó dé hospital ló ti kú. Àbí bẹ́ẹ̀ ṣe ń dé hospital náà sọ fún yín pé ó ti kú. Bí ẹ wà mọ́ bí ẹ gbé padà wá sínú ilé ni ẹ tẹ́ wá ṣe ń bá mi fún. Ibo ni they've taken him away from me ti jáde? Ìyẹn náà ń pè ní manipulation. They manipulated Nigerians into believing that àwọn Naira Marley ló pa Mohbad. Now we are now questioning everything that is being said to us. It's called waking up. It's not manipulation. It's called waking up, knowing the truth, standing for the truth. Èmi ò sọ pé Wùmí ló pa o. Kì í dẹ̀ ṣe Naira Marley ló pa. Ṣètìlínsì. Èmi ò rò pé Wùmí lè pa. Kí ló fẹ́ pa fún? But kì í dẹ̀ ṣe Naira Marley ló pa. So.
So moving on from that fact, mo fẹ́ kọ́kọ́ jẹ́ ká establish ni àti mọ̀ yẹn, kì í ṣe pé gbà tán nà ń gbà yẹn, ìgbà tán nà yẹn years and years ago ni o. Kì í ṣe pé gbà yẹn ló kú, kì í dẹ̀ ń ṣe pé wọ́n rí recent ìgbà tó kú recently, bí i 2 years ago, bí wọ́n wà ń bẹ̀, wọn ò tẹ̀ sí Nàìjíríà gan. Wọ́n dẹ̀ gbèrò lé wa lórí. Èèyàn ò sí Nàìjíríà láti September 2. Mohbad kú ní September 12. Èèyàn yẹn la mú tó wà lẹ́wọ̀n for 2 freaking months. So voice note tí ó ń jà ràìnràìn níjẹta, ẹ jẹ́ analyze ẹ̀. Èmi máa kà á fún yín ni because mo ti gbọ́, but àwọn tó update ẹ̀ ni mo ti fẹ́ kà á fún yín. According to Mohbad, nínú voice note tó ní pẹ̀lú Gabi yẹn, he went to Naira Marley's house to settle a misunderstanding they had in their group chat and to make peace. Unfortunately, as soon as he was about to leave, some of Marlian boys, including Tunde, Sheyi, and others, attacked him and even beat up his friends who had accompanied him. Let me tell you some things tó jẹ́ pé we have to see. We have to, hello, Mommy Ellen, good morning, ma. We have to understand some things when something is being said and something is being manipulated. In Naira Marley's voice, he said, Mohbad ló kọ́kọ́ sọ pé Túndé ọmọ ẹrú yẹn dà. And let me tell you one thing o. One thing, mi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ feel o. One thing I want you to know, Mohbad too is not innocent. You said you are going to Naira Marley's house. You pack boys. Sam Larry was coming to your photo shoot, àbí video shoot. He packed boys. What does that mean? Ó fẹ́ lọ jà. If you see the video, that video of them fighting at the entrance, ẹ máa rí pé proportion àwọn tí Mohbad is almost the same proportion with àwọn Naira Marley tó fi ń jà nínú níwájú ilé yẹn jọ yẹn. He knows what he was doing. The fight escalated from the group chat. You cannot say you are innocent if there was a fight in the group chat and you pack boys to follow you to the place. You were preparing for war. Period. You were preparing for what? For war. There was a fight in the group chat. They have misunderstanding. It was a fight. They were coming back at each other. Him and his manager, Tunde Abikiletipe. Then he wanted to go and see Naira Marley. He packed boys. Naira said he asked that Tunde ọmọ ẹrú yẹn ńkọ́. Mohbad is not innocent as well. It's not. Because if you look at the proportion of the Marlian boys and the proportion of the ones that he packed, òun náà wá fún ogun ni. And they fought. This is a place you have been going before. You did not have issue with Naira Marley. You did not have issues with everybody, anybody. Why would you pack boys? Ó dàbẹ̀ ni pé gbà tí Sam Larry sọ pé òun fẹ́ lọ ra Shun Beach, àwọn boys yẹn tẹ̀lé òun, ìbá ba irọ́ nìyẹn, gbogbo aládẹ́mọ̀ yẹn. Sam Larry packed boys to come and injure Mohbad. Mohbad packed boys to go to Naira Marley's house because he was ready to fight. At the end of the day, who saved him? Na Naira Marley, because ìgbà táwọn náà débẹ̀, wọ́n bá ilẹ̀, wọ́n bẹ́nu ọkọ́, wọ́n rí gbogbo ẹ̀. A fight has already escalated from the group chat. Wọ́n rí pé proportion tiwọn kò lè bá ti bí ìjà. Okay, what will now happen if the Mohbad's team and his boys wey he pack, now the proportion is now the same thing, they were now able to beat the Naira Marley boys? Will we be saying what we are saying? Ṣá máa wá sọ nǹkan tá à ń sọ yìí?
Ẹ má jẹ́ ń sọ, ẹ jẹ́ ń sọ kíní kan fún yín. Kò sí thuggery life tó wà innocent. Both Mohbad, Naira Marley, they are all in the same court, so none of them is innocent. Mohbad just know how to play the game. Or kí n sọ pé he was acting a script that was given to him. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bèrè, ṣé wọn ò ná Naira Marley rí náà ni? Bó ṣe wà yẹn, ẹran ọ̀yà ni. Òun náà ti pay dues, ó ti jẹ̀yà kó tó débi tó dé yẹn. Nǹkan tó ń pè ní thuggery life nìyẹn. But in this statement now, according to Mohbad, he went to Naira Marley's house to settle a misunderstanding they had in their group chat and to make peace. Ṣẹ́yìn wà ń bẹ̀ group chat to settle a misunderstanding. They were fighting in the group chat. They were not settling any misunderstanding. Ìjà náà lọ jà, ìjà náà jà tó fi escalate sí reality, kì í ṣe misunderstanding. Ẹ má bàa manipulate ọ̀rọ̀. They were fighting. He used his mouth talk am. Him and Tunde were coming at each other in the group chat. He wasn't innocent. Then when he knows what he has done, he packed boys to go there to go and fight the boy. Àwọn yẹn dẹ̀rẹ̀, àwọn yẹn náà wà gallant sílẹ̀ ni. Because he lost in the fight doesn't mean he is innocent. He knows exactly why he was going there to fight. But he lost. You people here, if you know you are really concerned about me, you can click that dollar button on your screen instead of typing. If you really feel I needed help, click the dollar button and give me thanks. Torí ẹjọ́ yìí náà ni. So Mohbad was not innocent. Don't let us get it confused. Unfortunately, as he was about to leave, no, he wasn't about to leave. He went and attacked or insulted or start a quarrel, and they started beating him. Some of Marlian boys, including Tunde, Sheyi, and others, attacked him and even beat up his friend who had accompanied him. They were fighting. Nobody attacked anybody. The two group, Mohbad group and the Tunde group, they had a clash and they fought. So kí ló wá dé tó jẹ́ pé it's always like manipulation. Mohbad know how to say something and go behind and say it did not happen. Like he's trying to paint himself good. To paint himself like a victim. Torí pé ó ti kú, wọ́n náà forí jì wá. Ọ̀kìlẹ̀ sọ pé ó ń act lórí script tó ń fún ni. If they do this, you will come back and do this. During the interrogation, that is the VN that leaked, Gabby kept asking Mohbad's question, pretending to be unaware of the incident. Was Gabby in the house when that happened? Is it not Naira Marley's manager? Was she in the house? What kind of thing is this? Mohbad was reporting what happened to Gabby. Of course, Gabby is the share manager and the overall manager for the Marlian. She has to listen to the side of the Marlian and she has to listen to the side of the Mohbad, whatever the case may be. Ṣebí wọ́n ṣe ń dájọ́ nìyẹn. You see, everything concerning Mohbad, nǹkan tí mo máa ń sọ fún yín nìyẹn, ó máa ń wà one-sided. Just because we are fighting this team, they will be one-sided towards the other team. Just because, let us break it down and understand from the two angles. Torí àwọn sọ pé VDM bó ṣe wà yẹn lórí justice for Mohbad, ó sì ń ṣe lásán ni. Because his own opinion and his own view is based on the people who doesn't like Wunmi. It's still one-sided. Bó ṣe ṣe tó lórí justice for, it's still one-sided. Either you take it or you leave it. We need the two side. When during the interrogation, Gabby kept asking Mohbad's question, pretending to be unaware of the incident. Ṣé Gabby ló tún ná Mohbad ni? Àbí why are you now painting that Gabby bad?
And she was pretending. She listened to the Marlian side. She has to listen to Mohbad side. Ṣe bóun ni manager gbogbo wọn. Ẹ má máa ṣe báyìí now. Pretending to be unaware of the incident, while in reality it was a planned move to get him to reveal more details about his experience and movement. Let me tell you one thing. Mohbad already know what he was doing before, or is he a fool that we not know that Mohbad want to leave? Gbogbo bó ṣe ń lọ sórí tweet tó ń sọ something bad about Naira Marley, and he was seeing that record label. Gbogbo bó ṣe ń lọ tó ń ṣe video, if anything happen to me to Naira, hold Naira Marley, they all already know where he was going. Ṣebí béèyàn ṣe ń kúrò record label nìyẹn, ìjà ló máa kọ́kọ́ bẹ́lẹ̀. Ẹ wo ti Mercy Chinwo àti Easy, ìjà ló máa kọ́kọ́ bẹ́lẹ̀. Going to tweet, Mercy Chinwo tweeted and write video and do video of so many things. He called my child, not my child. He called Kiniko, not my Kiniko. He said I was dating Pastor Kiniko. He said Kiniko, Kiniko. It is a fool that would think that would say that they do not know where this was going. Come, I know. Èèyàn ti ń jáde, ó ti ń insult record label ẹ̀. What are you expecting? Ẹni ó fẹ́ reveal intention ẹ̀. He didn't really reveal anything there. He just said he want to be ṣe revealing ní tó sọ pé yẹn òun fẹ́ rí oye tó ń gbà, wípé Naira Marley kan máa ń fi ẹnu sọ fún òun pé oye báyìí ló ń gbà ni. That brings me to another point, which is what? Which is àtẹnujẹ náà wà lára nǹkan tó bá yé Naira Marley jẹ́. He wasn't transparent. Tó bá sọ pé Mohbad lórí fídíò kan ó fún 13 million, ẹ sọ pé kíní kí náà ń pè, what is it called? Contract yín is 50-50, yeah? Your contract is 50-50. So how are you finding it difficult to reveal oye tó ń gbà? Torí ibi tó ti wọlé sí Naira Marley lára náà ni àtẹnujẹ. Tó bá fún ẹlẹ́yin wàá fẹ́ tán lá, nǹkan tó yẹ ẹ́ náà nìyẹn. Whenever you are dealing with people, ó bá jẹ́ workers, ó bá jẹ́ kìíní, in fact kó jẹ́ family ẹ̀ tó ti ra ọ̀rọ̀ owó lọ, ọ̀rọ̀ iṣẹ́ lọ, you have to be transparent. Ọmọ yẹn gbọ́dọ̀ mọ iye tó ń pa, ó dẹ̀ máa mọ bó ṣe máa divide ẹ̀, torí ibẹ̀ yẹn ló gbà wọlé sí Naira Marley lára. Nǹkan tó jẹ́ ló un Naira Marley, because àtẹnujẹ ló ba ayé ẹ̀jẹ̀ náà débi tó dé. Wọn ò bá má gba Mohbad wọlé sí ẹ lára. Why? Nǹkan tó ń sọ fún Mohbad ń ta náà nìyẹn. Báwo lẹ ṣe máa máa sọ fẹ́yàn pé ẹnu lẹ fi ń sọ fẹ́yàn pé oye báyìí ló gbà? Ó yá, 13 million, take 10 million, take 13 million, and he can project oye tí kìíní yẹn jẹ́. Ká tó sọ pé Mohbad is dumb, kò lè project. Àwọn enemy ẹ̀ Naira Marley, wọ́n máa máa project fún Mohbad pé if this your video, ó yẹ kó lè, pẹ̀lú gbogbo views tó ní, ó yẹ kó lè generate bíi 30 million, 50 million. And this way, and they will tell you that it's cheating you if it's not showing you your catalog or your payment, this thing, whatever you guys call it. It's cheating you. Naira Marley is cheating you if he cannot show you. If he was transparent enough, he's supposed to show you oye tó pa lórí fídíò kan. Then ẹ wá ṣá sí méjì, 50 for the record label and 50 for you. 50% for the record label and 50 for you. Ibi tó gbà wọlé sí Naira Marley lára nìyẹn through Mohbad, wípé ó ń yàn ẹ̀jẹ̀ ni. Àwọn yẹn dẹ̀ rèé, they are also record label, they already know the price, money, the price, the estimate revenue tó yẹ kí ó generate. Wọ́n máa sọ fún ẹ pé ibi tó ti fún ẹ ní 10 million yẹn, ṣé o mọ̀ pé bí a 50 million lórí yẹn generate? Ó dẹ̀ fún ẹ 10 million. Nínú 50 million, ó yẹ kẹ́ ẹ pín 25 25 ni. Àtẹnujẹ náà wà lára nǹkan táyé Naira Marley fi bàjẹ́. One thing about me, I will always tell you the truth, either you like it or not. Because in the voice note that Mohbad said, he said he wants to know how much he's generating, his estimate revenue. Why is it a big deal for him? This is not a contract or a 9 to 5 job that I want to suffer from the beginning of your buy. This is as you work, you get paid. As you sing, oye tó ní ẹ bá generate, is entitled to know, because ó níbi tó wà, ó ló kàn máa, ó ní kàn máa fi hàn lórí tab báyìí ni pé oye tó pa ni. I will send this thing to you. Akàn, hello Tayo, good morning. Is it Mommy Tayo, Mr. Tayo? Good morning.
Àwọn nǹkan kan wà tó jẹ́ pé we all can see, we all know, but we are not going to talk. And one thing about me, I will talk this way to the left and I will talk to the right. I'm not blaming anybody, but let us tell ourselves the truth. Àtẹnujẹ wà lára nǹkan náà tó fi wọlé sí Naira Marley lára. You were cheating Mohbad, either you like it or not. It's called cheating. Nǹkan tí ò bá ti jẹ́ kó reflect payment, nǹkan tẹ́ni yẹn pa tóun fi ẹnu sọ fún òun cheat ẹni yẹn nìyẹn. Ọwọ́ tiẹ̀ náà ò mọ̀ òun cheat ẹ, ibẹ̀ làwọn ọ̀tá gbà wọlé sí ẹ lára náà. Àní sọ síbẹ̀ ká kú síbẹ̀. Òun cheat ọmọ yẹn, ó dẹ̀ lè yanyan jẹ́ nílé ayé yìí kó rò pé ẹni yẹn will be with you forever. Ẹni yẹn máa gbàbọ̀dé fún ẹ. Àwọn tó yàn jẹ gan wọ́n ń gbàbọ̀dé fún ẹ. Tábà sọ pé àwọn tó yàn jẹ. Hello, Mommy Mariam, good morning, ma. Àwọn téèyàn ò yàn jẹ nílé ayé yìí gan wọ́n ń gbàbọ̀dé fún yàn. Tábà sọ pé àwọn tó ń yàn jẹ. Madam tó ní ṣọ́ọ̀bù tó gba àwọn ọmọ sí ṣọ́ọ̀bù, àwọn ọmọ sì tó ń sanwó salary fáwọn ọmọ o, tó ń gbowó iṣẹ́ wọn, wọ́n sì ń jí nǹkan nu ṣọ́ọ̀bù yẹn, wọ́n sì ń kó lọlé wọn. Tábà sọ pé èèyàn tó jẹ́ pé kò mọ iye tó ń pa, tó dẹ̀ mọ̀ pé estimated revenue. Oh, okay, Mr. Tayo, good morning, sir. Tó dẹ̀ mọ̀ pé estimated revenue orin tó ń ṣe, KPK tó sọ ọ́nù chat yẹn, KPK ò generate rárá, ó máa generate 100 million. Èmi kàn forí ṣi ni o, ẹ má lọ mọ́rọ̀ mi o. Ó wá fún ní bíi 10 million. He's not a fool. Tó bá tí Mohbad gan bá tẹ̀ jẹ́ àrìndìn, kì í ṣọ̀dẹ̀. He can see the views, and nínú view yẹn báyìí, tó bá sọ pé orin KPK yẹn bí i $1 billion, á dẹ̀ lọ wò ó, 1 billion can generate estimated revenue of how much? Tó bá Google ẹ̀, ṣàṣì Google, wàá mọ iye tó lè generate. Ṣàṣì béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ tó jó lórin, gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀, Zlatan, Bella Shmurda, gbogbo wọn ló ń kọrin náà. You were not transparent enough. That is why tí Mohbad náà fi gbàbọ̀dè láti ta wá fún ẹ, Naira Marley, torí ìjẹkújẹ òun yan ọmọ yẹn jẹ, alátẹnujẹ ni ẹ. Nǹkan tó yẹ kó rí fún ẹ náà ló ti rí fún ẹ. Gbogbo nǹkan tó pa lára Mohbad tó jẹ, bó ṣe ń yàn jẹ, nǹkan tó yẹ kó dáa fún ẹ náà ló dáa fún ẹ. There was no formal payment. There was no formal kini. You are just saying ọjọ́ 10 million gba 10 million bí, ọjọ́ 5 million gba 5 million, ọjọ́ 20 million gba 20 million. Nǹkan tó yẹ kó ṣe ẹ́ náà ló ti ṣe ẹ́ yẹn. Torí you are.